Honestly speaking, to be honest, I cannot fault Honorable York. This thing is getting too much. Good afternoon, everyone. Àti dákẹ́, àti dákẹ́, àti dákẹ́. They thought we cannot talk. Is it because we are just overlooking so many things? They think they will just come and rubbish us? It's because we've been keeping quiet for them. Eh? At least nǹkan kan ó yẹ ká máa gbá ojú wọn left, right, center ni. I'm not faulting you, Honorable York, please. If you want to vent, vent, but tó bá ló ti tó, ẹ calm down, kẹ́ mú mi sùúrù. Ṣé ti
Ẹ jẹ́ lọ mú mi, ẹ ṣé mà. God bless
Ẹ mọ mi jàre, ẹ mọ mi, àwọn èèyàn rádaràda dédé. Ẹ ọmọ máa jẹ́ kí ọkọ máa bínú unnecessarily. Ah, it is well.
Thank you so much, ma, Your Highness. Ẹ ṣé gan ma, God bless you. You got abeg, calm down, abeg.
Well, good day, everyone. I hope I'm audible. Or am I interrupting anyone? Please, if you can hear me. All right, thank you. Sherry, well, as a celebrant that I am, I'm not supposed to be angry, but notwithstanding, kò sẹ́ni tó máa rínú tí ò ní bí. Ah, kò sẹ́ni tí nǹkan tó ń ṣẹlẹ̀ yóò bí nínú. But I will just say this to people who feel that they are done with justice and who have come out to show their worst, at least the peak of whatever evidence they said they've gotten, they've come out to spit it out. So it's now time for
Westo, Westo, mo fọwọ́ àtọmọdé ẹlẹ́nu, Westo, mo fọwọ́ àtọ. This new tweet, this new couple guy, when that issue happened between Bayo and this guy, I reached out to him. He explained what happened to me. Now to come out and just talk am for life, make dem settle. Ó wá ń pẹ̀pẹ́, you no go.
Okay.
All right. So, like I said, it's not time for those who have come out with the peak of their evidence, the highest of what they've gotten, like the reason why they are tired of justice and not they have gotten. Now that everything is out, it's not time for them to now take a back seat. Yorùbá sọ wípé ifá bàbá ẹni tá a bá gbé tá a dà lọ́dún 7 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ò bá ti gbè wá, wọ́n ní ká fi sílẹ̀ ká ṣe nǹkan míì ni. And I think at this stage, they've tried, they've done a lot, and wọn kò gbè wọ́n. So it's time for them to just take a back seat and to just leave it for those who still have interest. And for them to have come this far to say these are their reasons, these are their evidence, it means they have wọ́n ti dé limit wọn, wọ́n ti get tired. That's the reason for all that has happened. And it's time for them to just say, "Okay, if you are no longer interested or not doing anything, don't blame us. This is due to this, this is due to," like they've gotten their reasons. So they should just stick to their reasons and take a back step. Aloba should be allowed to breathe. Guresi should be allowed to live his life. Westo should be allowed to do his things in his way. They have also gotten their way of doing their things. And I think every other people that they have tagged as one or two, tagged with bad names or tagged with whatever, should be allowed.
Aisha,
Should be allowed. Now, going forward, I think it's just a grace of God for so many of us. The intention from them was so bad, they never meant well. Ọlọ́run ló kàn ṣọ́ àwa kan, Ọlọ́run kàn gbà wá, Ọlọ́run kàn jàjà yẹn fún wa somehow, somehow. And it's glaring because I don't know why they are so much toxic. They are too so much. In fact, the venom in them is just, it is for me like, why? Why, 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 why? Though Guresi is fine. I think the worst is what has come out. And for me, I was telling someone yesterday that called me to say what my opinion about the matter, Guresi beating Baba. And I said, "Where do you see Guresi beating Baba?" He said, "Oh, the voice note, the argument." If it is what I had, àwọn èèyàn máa ń súnmọ́ra wọn dé level kan débi pé they can tell themselves anything. I have friends like that. Some are not even, they are just below me. That come to me to say, "Ṣáà lè bá ìsọ̀rọ̀ ní West kò gbọ́. Ẹ yá, kí ló fẹ́ ṣe wọ́ọ̀sẹ̀ ń gbà yẹn? Ẹ yá, jókòó síbẹ̀ yẹn. Ṣáà lè gbé owó ṣùgbọ́n máa ń bá a sọ̀rọ̀, a máa ń gbọ́, àwa náà lè bá ìsọ̀rọ̀ ni." Does it mean that they are at times gan èmi gan, I will come out for them to say, "Okay, tí mi bá gbọ́ mi gbọ́ ni ẹ̀ṣẹ̀ fẹ́ nà mí ni ó yẹ máa nà mí gbà yẹn." It's just a relationship matter. It's just a personal affair thing. And no one can really say except ẹni yẹn bá stupid or ẹni yẹn bá fẹ́ gbá game.
People will know the extent of relationship between Baba and Guresi is as deep as anything. So whether, in fact, àwọn èèyàn máa ní mo ní partners in crime tèmi now that we do nonsense, we do shenanigans together, and kò sí nǹkan tí ò mọ̀ nípa mi. So those ones can tell me anything. There's a friend of mine that just traveled out of the country recently. This is my friend that will come to me that tell me anything. Àkùrẹ́ ṣoṣo ya wèrè ni kò tó mi o. But àtijọ́ wà ó lè ní orí ẹ̀ dàrú. In fact, mo ti sọ fún rí pé máa fọ́ gíláàsì mọ́tò ẹ̀. Ó bullshit mi, mo bú guy dànù àbúra wa. Ìgbà tó dìrọ̀lẹ́ á tún connect. I think Guresi and Baba has gotten to that level of relationship and we cannot rule it out. If Guresi is telling Baba, ṣáà lè bá yín sọ̀rọ̀ kẹ́gbọ́n ni, ẹ jókòó síbẹ̀ yẹn náà, kí ló ṣe yín náà, ẹ ṣe máa máa ṣe bí obìnrin náà. I think the relationship has been built to that extent. That doesn't mean an insult. It's even an anger of protection on Baba. So how do someone now come out to say, wọ́n ti gbá bàbá létí, ó ti ná bàbá? Why should people not think? Mo ti sọ̀rọ̀ kan. You see, people don't have a brain of their own. They are like robot that can be descended on and be manipulated to do whatever. And that is the problem we so got with so many people. Because I decided to have a brain of my own and I decided to just digest things before I swing into action. And that is really provoking a lot. They have gotten their relationship, their personal dealings. I have a friend tá a jọ máa ń lo bẹ́ẹ̀dì kan náà nígbà tí mo ṣe wá gbòòrò, tá a jọ máa ń ṣe gbogbo tìgbò lórí bẹ́ẹ̀dì kan náà. Do you expect such a friend not to tọwọ́ bọ̀ mí lójú when we have misunderstanding? Do you expect such a friend to pity and pamper me when we have argument? If we now settle next minute or next hour or next day, does it mean what happened before was a you like, I don't get it, I don't understand? Bóyá àwọn èèyàn ò dẹ̀ socialize, maybe a lot of them are depressed. And I say that most people that fall for this trick are those that join in between. Wọn ò bá wa bẹ̀rẹ̀ láti day one. To the glory of God, I was a pioneer member of Justice for Mohbad. I was the first to report the issue live, unedited, raw, as it dey happen. So why should someone now come to say that someone like me will not have a brain of my own to think deeply? Tí n bá fẹ́ wà carried away with the ovation, I know where to go. But will ovation just do it? No. Kí ló wá dé tó wá jẹ́ pé all of these things we are now descending on Aloba? What has Aloba got? What has he done wrong? Wọ́n na bàbá, wọ́n kejì bàbá. Bàbá yẹn jẹ́ ẹni tó lè máa dà káàkiri. Àbójú ẹni tí wọ́n lè máa nà. Bàbá dẹ̀ sọ̀rọ̀ kan láìpẹ́. Ó ní odi tí ò gbọ́ràn, tí ò mọ̀rọ̀ sọ. Tó bá nà, tó bá dùn, á sì fi ọwọ́ ṣe how much more ẹni tó lẹ́nu, tó lọ́wọ́, tó ní gbogbo nǹkan to himself will now be looking and be keeping quiet. Guresi has only gotten a second chance, and God that gave him the second chance to live, I know the God has a mission and a purpose for him. He has not completed his work, and I will just say, kò sẹ́ni tí ò ní backside. That doesn't mean that we don't have. I have my own dark side too. I'm not perfect. And that is the reason why I always appreciate people that call my attention. Or even if they use the worst approach to call me, I still digest to say, well, something must be behind it. Gbogbo èèyàn kọ́ ló lágbèkalẹ̀ ọ̀rọ̀. So if someone is descending on me or coming harsh, I don't really read the harshness or read meaning to the approach. I look at the content, what that person is trying to communicate. If it's making sense, I will overlook whatever approach, even if it's not favorable. But if it is not making sense, I will just take my stand and do what I need to do. And that is how to move in life. You don't just go by the ovation. Ovation ló pa wọ́n àtàwọn tó dé láàrin méjì tó lọ ń fọ́ fún trick. No matter how close me and someone is, even your daddy, the day I see your daddy trying to boss me or trying to give me some instruction or try to want to use money to want to cage me somewhere, we will just part our way. That is what happened between me and Lagata. We part our way. Mi ò lè gbà. I can't allow anyone to just want to cage me and want to now give me instruction or give me a duty to. And I have so, so, so many people that are falling victim saying the same thing, that they don't even know how they find themselves in that shoe. And that is to say that such approach is not a good approach. I can't be having all this style of slavery style of approach to issues, and it is not it is it can't be well. It can't be well with two of us if you're having that, because you can't just boss me. You can give me advice, you can guide me, You can call my attention. You don't tell me, "Why do you have to do that? I told you this, I told you that. You are changing." I'm a grown-up man, for crying out loud. And I want to grow. If I want to grow, I would rather listen to your attention and grow. You cannot want to say that I want to grow under you, and the next thing is to begin to tell me, "Don't pick that call, don't do that, block this person, don't talk to this person, avoid this person." You know, I'm telling you, have you done what I asked you to do? You know, I don't understand that kind of life. I love freedom, oh, but life freedom gone. And it's a pity that some people have lost that freedom in the name of whatever that has led them to it. Maybe because of the things they got, maybe because of the money they were paid, maybe because they want to get more, or maybe because they don't have a job to give them their daily job, and the person that will be giving them want them to do some certain things. So for me, I will just say congratulations to those that have gotten their brain. Congratulations to those who are not pushover. Congratulations to those who will digest issue before they now conclude or jump into conclusion. And congratulations to those who will not be carried, who have not been getting carried away with the ovation and the crowd. Tricks everywhere. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí manipulators kí wọ́n da brain yín rú. Finally, Ọlọ́run tó ti ń jàjà Ifá lọ́ba á continue àti máa jà, because we cannot think justice and not remember the father. Reason is that Mohbad that we want to get justice for, kò sí nǹkan tí Mohbad fẹ́ fi justice ṣe mọ́. Is gone, is gone. If you get justice today, Mohbad is gone. The only person that will benefit that justice is the good family he has left behind. Because none of the family seems to be forthcoming except the Baba that is last man standing. We will not do justice without remembering that man. And until we get justice and that man is satisfied and say thank you all, I don't think we are there yet. So in order for us to get there, we need to shun these people who have come out to say they are worse and come out to bring their evidence. Guresi, I don't think you need to worry yourself. And tell me àti Guresi bá close to the level kan. Although I see the level here, but I know if we are close to that level, kò cost me anything láti sọ fún Guresi, as old as he is, to say, "Ah, ẹ̀gbọ́n, kí ló máa ń ṣe yín náà? Ẹ jókòó jáde, ẹ iná ẹ̀ máa báyọ̀ sọ̀rọ̀, a máa gbọ́, ẹ̀ẹ́dẹ̀ adẹ̀ sọ tiwa fún yín, ẹ̀ gbọ́ pé ẹ jókòó, ẹ̀mí ní jẹ́ kẹ́ jáde, ó yẹ wá jáde nígbà kí n máa wò yín. Ẹ fẹ́ kí n tì yín sórí àga yẹn àbí?" You know, that is a relationship kind of like stuff. That doesn't mean rudeness. It is a situation at that moment that warrants some certain things. How do Guresi now relate that to say whistle no me? You know, even if he's saying it at that moment, it's just the situation of the moment that is bringing that issue. It is not in any way meaning that I'm now caging Guresi to say I want to beat Guresi. Ṣé mo tó lọ́jọ́ orí ni? On a normal ground, tó máa fẹ́mi àti Guresi lẹ̀. Tó bá ṣe pé bóyá I can't get him unaware. Ṣé mo lè ná ni? Except tí n bá unaware, maybe from the back or behind, or maybe it's not even aware I'm coming. But one on one, I don't think so. Though mi ò bá jàrí o, mi ò lè sọ̀rọ̀, I may defeat him, I don't know. I'm just giving an analysis that some things are not just what we call it. They now going about saying, "Oh no, Baba, ah, àwọn kan tẹ̀ tó sunkún wèrè, ah, I'm beating that Baba right now. Ah, they are beating that Baba right now." I don't know, I don't get it. Ṣáwọn èèyàn ò ní social life ni? They don't understand social relationship. They don't understand. The day I was in Lagos, myself, Guresi, Baba, and some other people, we were there in one restaurant, and after we had an interview on the radio, we sat there, we were gisting, joking, like, I can see the relationship between two of them. I can't even understand it any longer. Like, the bond is so tight. Even when we were saying Baba ẹ jẹun, Baba could not eat. I go, "Okay, jẹ́ kí n try tea." Baba took the tea, wọ́n drop ẹ̀. Ẹ jẹ́ kí n, Baba, kí lẹ fẹ́? He was just asking for everything and he was not taking anything. Baba was asking for everything. Ẹbí lè wá, ẹ bá mi mélè, tó bá fẹnu sí, "I can't eat again. Okay, ẹ tún fún mi ní tea náà." Tó bá fẹnu sí, "Mo ti lose appetite." And I asked, kí ló ṣẹlẹ̀? It was Guresi that said, "Okay, Westo, má darí ẹ láàmú mọ́, bàbá yìí ò ní jẹun. Jẹ́ a lọ bá bàbá get bọ̀ọ̀lì, bàbá like bọ̀ọ̀lì." Mo ní, "Ẹ really?" The moment Guresi mention bọ̀ọ̀lì, bàbá was just laughing, smiling. I will just call the driver, ibi kíbi tẹ́ bá ti fẹ́ bá a rí bọ́ọ̀lì ẹ lọ rà wá. Until we get bọ̀ọ̀lì, bàbá could not even eat anything. That is a relationship that has existed.
I keep wondering why they were coming about to say, ah, eh, oh, ah, oh no, Baba. I don't get it. Ẹ jọ̀ọ́, anybody that doesn't want to disturb himself to just know who he listens to and what gets him emotion. Go and have a brain of your own. It's very, very important. That makes you a strong man, that makes you a strong woman, and that makes you a great person. And that is what I want to tell our people. Don't forget, tomorrow is my birthday. I want to celebrate. And ẹni tínú bá ń bí can stay off. Ẹni tínú ẹ̀ bá dùn can come around. Whether I'm going live, whether I will join people's life, I don't know yet. But whichever way we guide, we did, and God will continue to be in control and lead us aright. Thank you all. God bless you. I want to mute for now. God bless everyone who has, in one way or the other, have been doing their best to ensure that this justice is achieved. And by God's grace, achieved. And by God's grace,
They were like 5, 10 years older than me because I move with older people. I don't move with people that are lesser to me. I move with older people. And I know the level of relationship I have really built with them. In fact, if we go to parties, wọ́n máa ní baby sister friend, baby sister friend ló máa ń pè mí. A jọ máa ń tatọ́ sórí agbo ni wọ́n náwó. We relate well, we talk well. I'm very, very loose with them in talking. So I see no reason why this one should be an issue, for crying out loud. Gurexin has been moving with Baba. He knows in and out of Baba. He knows what he wants. He knows what he wants to eat. He can as well do whatever he wants to do because he's been with Baba. And you're not coming up and bringing shit for us to believe. Who is going to believe that kind of shit? You could hear Westo.
Sorry, Your Highness, let me quickly say this before you continue.
Baba,
Sorry again, my sorry for the outburst. The whole thing got on my wrong side. Olaide is not covering anybody and is not covering anything. Olaide was just saying that I could have done it in a better way instead of just getting angry and all that. And it was just because the message that this nincompoop sent, he was lying on me, and I'm going to have this thing recorded. I'm going to record the show. He lied again. You got a man son here. You're lying again in just a show that everybody is listening. You are quoting what I never said. You understand? That really got me angry. Olaide is not covering anybody up. We respect whatever we did in the old critical thinkers. This thing, anything that's happened has happened. We've moved. We are not the kind of people that will start going back to charts and start opening charts. I will leave Peter Petke in the hand of God, that God should judge him and the role he played in that old critical thinkers, and God should judge me also. So thank you very much. You can continue.
That is the issue. That is what we're just talking about. Lies, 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 lies. People are so gullible. They prefer to lie on people. And irú ojúkorojú, daylight robbery, daylight lies. And it's enough for ones to be angry. It's enough. How can you, Madam I'm going to say it out. I'm going to be angry. So that was just what happened. Please, on behalf of Honorable York, is we are sorry. But at least ẹ̀kọ̀ọ̀kan ó yẹ ká máa gbé fún àti quiet jù for all this nincompoop, like York used to say. They are all nincompoops. We've been so quiet for them. So they thought they can just come and rubbish things on us. They thought they can just come and lies on us. And that is what we're just saying. That is what is happening. Pẹ̀lú Gurexi Lagata lying profusely. Ẹ báwo ni irọ́ ṣe máa mú aṣọ tó máa fi gbé èèyàn wọ̀, wọ́n dẹ̀ máa parọ́ mọ́ èèyàn? That means you are bad from the onset. You know what you want to do. You are a bad person. You are a backslider. That is what you are.
So that means nobody can trust you. Nobody. Let me tell you something. If you don't know it, go and write it down. Since tó ti gbé gbogbo ọ̀rọ̀ yẹn tó ti gbé jáde, nobody can ever trust you again. I myself, if I'm to be one of your friends, if I'm to be the platform you do go to, I'm not going to believe you. I want to distance myself from you because you are a liar. Ó lè parọ́ kí òkú jí, òkú yẹn dẹ̀ máa jí báyìí, wọ́n máa bójú wáyà ní Làgàtà, why lies? Why you lying? Kókú yẹn tó padà lọ sùn. So back to what I was saying before I was that was breaking, talking. Anybody, it depends on the level of your relationship with that person for you to be open up. See both of them, if there is no connectivity, that is, go and look at connectivity, the meaning of connectivity. You will understand it's because they have mutual, as in connectivity between both of them. That is why they could relate to each other, and that is what is happening. Eh? Don't score. You don't think you cannot bring that kind of shit to us and you expect us to believe? Hell no. Ó wá ṣe cut and join, cut and join, cut and join. See, you have failed woefully. You have failed woefully. I don't know how you can redeem your image. Láti àná tó ti ṣe nǹkan tó ṣe yẹn, your image has gone down the drain. If you don't know it, whoever that is pushing you, that is applauding you, they are lying. Wọ́n tì ẹ́ síwájú wo, wọ́n ti yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ if you don't know it. Wọ́n gbá ẹ síwájú, wọ́n yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀. No one will ever believe you. And if I may advise you right now, the best thing for you to go is to back out. We don't need people like you. We don't need you. We need the true justice seeker. That is the people we need. We don't want you anymore. Ẹ ò ń ṣe mí, ò ń gbà mí. Irú yín dẹ̀ ṣì pọ̀ ibikíbi tí gbogbo yín bá ṣì wà lórí platform. Gbogbo yín ò ń ṣe mí, ò ń gbà mí, tẹ́ ẹ̀ record èèyàn kiri. Ojú yín wọ́n máa fi wọ̀n lẹ́yọ kọ̀ọ̀kan. Ìdájọ́ Ọlọ́run tó ti dé sí orí gbogbo yín. If you know you are tired of this justice, why don't you leave? Ẹ kúrò náà. Ṣé wọ́n bá ní tọ́fà ní nítọ́ya ni? Is it by force? Ẹ̀yin lọmọ yín kú ni. Kọ̀mídà nínú gbogbo ọ̀rọ̀ yìí, bàbá fún yín ní lẹ́tà ni. Ṣé wọ́n fún yín ní application letter ni? Ẹ̀ẹ́dẹ̀ kúrò. There are so many things that everybody can do. Why you just like, ah, ẹ̀ẹ́dẹ̀ tọ́ra yín di gummies kalẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ gum mọ́ orí nǹkan tó yẹ kẹ́ gum mọ́. What is it? What is wrong with all of you? Why can't you sit down and think that, am I doing the right thing? Is this the I thought we are all learned. Tó bá tẹ̀ jẹ́ pé ẹlòmíì kan sọ òyìnbó ni kò mọ nǹkan tó ń sọ. Ẹlòmíì kan gbọ́ English ni, ẹlòmíì ò wà learned. Eh? Why are we like this? Yoruba, why are we like this? Ẹni tó wà at fault, you are not putting accusing finger on that one. Bàbá oníbàbà, the only man standing, the only man that is looking for justice for his son. And the one bash. Do you know when ìgbà tí Gorexi tó sọ ọ̀rọ̀ yìí, that was the stage when Baba was like, wọ́n wà nínú vulnerability wọn gangan. Anything can happen. You are not recording everybody. Ah, go. Sorry, this one that you have done, if you know the wrath of God that has been on you since yesterday, ò ní wò tán. And gbogbo yín tẹ máa record èèyàn yẹn, Ọlọ́run mọ ọ̀nà lẹ́yìn. Gbogbo yín and whoever lórí Omas, whoever tó bá lọ ń DM Omas lórí nǹkan tó ti sọ, because she only came out to say her truth, and she has the right to collect her penny. She has the right to collect her money to the penny because she worked for it. You begged for it. You asked for it, and you are meant to pay her. A kì í da relationship pẹ̀lú begging. They are two different things. Fún mi yàtọ̀ sí yá mi. Are you dumb? Fún mi yàtọ̀ sí yá mi. It's because you are shameless. If you are not shameful of this act, wàá ti lọ message ẹ pé, "Okay, let's come to agreement. How do you want? Okay, this is the way I'm going to give you back." You are still messaging her sister. Aláìlójútì ara Galatia. Eh? Aláìlójútì ni ẹ. Ìwọ tí wọ́n lè, I'm not even proud of you as a Yorùbá. Ẹ̀yin èèyàn burúkú, ẹ̀yin èèyàn kéèyàn, ẹ̀yin àfibiṣólóore. Baba trusted you, but you betrayed him.
Some of your friends, they trusted you. Gurexi trusted you, but you betrayed them. Èṣù ni ẹ́. Èṣù is still better than you. Satan is still better than you. If they see snake and say and you, ó yẹ kó kọ́kọ́ mú ẹ, kó pín ẹ, kó kún ẹ, kó kó ẹ sínú sack. I detest you. I won't say I hate you. I detest you ever since I've heard this voice note since yesterday. Idiot. Aláìnírònú ara Galati kò lè ṣiṣẹ́ agùnmánìyẹ. You are living in council house. You cannot walk as big as you are. You and Karimo, ọ̀dẹ̀ ni ẹ́. Ó ń pè kí Karimo 30 something, you 44. Ó rí ilé ayé ẹ̀ báyìí, my sister. Ọ̀dẹ̀, olè, ọ̀fọ́n, idiot. Sorry, justice for my sleep, because we, our man ṣiṣẹ́. I came back from work, I could not sleep because of this. Justice for my sleep. Gbogbo àwa táwa ní London, a máa mú ẹ. Àwọn obìnrin London, a máa mú ẹ. O ò lè jẹ́ lọ. Ṣó ti gbọ́? O ti ń ṣe gbogbo tó ti ń ṣe pẹ̀lú àwọn obìnrin. This one will be the last that you will ever do. Silly man, idiot. Ẹ ṣe jàre.
Gbọ́ o, ẹ ta, ẹ bá tap, ẹ bá tap.
Princess Louis ló sọ̀rọ̀.
Ẹ bá tap.
Your Highness.
Lélẹ́yìí is not your highness, mo ti gbóyè ní mà.
Mo ṣáà tún wá yín kò lẹ lọ. Àárín
I'm in school. I'm in school and we are having exam, so that was why I stepped back. Nǹkan tó ṣẹlẹ̀ ní.
All right.
Mo tún ti gbóyè Àmì máa ẹ ṣe máa, thank you.
A ṣàṣeyọrí o,
Àwa ń kàwé ni, àwọn ojú àwọn èèyàn kan, wọn ò lè ṣiṣẹ́, wọn ò lè lọ sí school. If we ask him the time tó ti wà nínú UK tó wà, did you upgrade yourself? Kò ní lè sọ̀rọ̀. You can't upgrade yourself. Irú yín lọ́ máa ní kẹ́ upgrade ara yín. Ẹ pa ta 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 pa ta ta
Ọmọ lẹ́tà kọ kiri láti lé àwọn èèyàn kúrò níbi iṣẹ́.
Sure.
Ọmọ lẹ́tà kọ láti lọ lé àwọn èèyàn kúrò níbi iṣẹ́. Iṣẹ́ kan tó gbà nínú UK nìyẹn. Wọ́n ti mọ ibi iṣẹ́ wọn báyìí. Bá ṣe lé wọn kúrò níbẹ̀ ló wà.
Mo ti screenshot yín o, Your Highness. Mo ti screenshot yín o.
Ẹ pa tap, ẹ pa tap, ẹ pa tap. Ẹ pa tap, ẹ pa tap, ẹ pa tap.
Ẹ Pa tap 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 pa tap pa tap. Kí ẹjọ́ mà, kí ló ń jẹ́ pa tap pa tap? Ṣó ń ta kókó ni? Ṣó ń ta páàpù ni? Kí ọmọ lè kọ, kí ọmọ lè sọ.
Owó láti sinẹ́ lẹ máa ti bẹ̀rẹ̀ yẹn lòun ló máa ní pátá, ẹ pátá, ẹ pátá, ẹ pátá.
Ọ̀nù táàpù ni. Gbogbo nǹkan ló fi bàjẹ́, gbogbo nǹkan ló fi bàjẹ́. Àfi olùgbọ̀n sẹ́nu.
Àrùngbọ̀n ẹ̀, ó kàn lọ fi kí lọ Peter cover bẹ̀ ni ó ti bá àrùngbọ̀n nígbà tí iná ti wọnú àrùngbọ̀n ẹ̀, ó wà ti fà.
Mọ́mí, ẹni náà ti wọnú orúnkún ẹ̀.
Honourable York Daddy, ẹ kúṣẹ́ o.
Ẹgbẹ́ Honourable York, ẹ̀rọ ọmọ bó ṣe dùn, ẹ̀rọ ọmọ bó ṣe
Àìfẹ́ palàgàtà ni iṣẹ́ palàgàtà ni.
ẹ̀rọ ọmọ bó ṣe set. Àtọ́báyá máa ní òun ló fẹ́ fọwọ́ kàn, òun ló fẹ́ fọwọ́ kàn. Irú ìborùn níbo ló wà? Irú ẹ, òòrùn ọmọ ni òwò orí sexy man. Look at sexy man.
Ẹ wò ó, ẹ wò ó, ẹni sùúrù o. Ah, orí bí orí platform gbóná láàárọ̀ yìí. Honourable York Daddy, tẹ́ ń ṣe àsúnta máa jẹ ni àbúrò wa ni lọ́wọ́ lọ dákẹ́. Ìgboro yìí ṣàsùn lẹ́ ń ṣe ni.
Mo ń try láti ṣe grill fún party BJ alẹ́ ni.
Oh, that's
We are getting set for the party. So, eléré ṣe.
Kí ni mo ṣe, Sister Olúwatósìn?
Ẹ má má dá York Daddy ló kàn ọmọ ṣẹ́ ní ẹ wọ́n bẹ̀rẹ̀ sí ń gbọ́ àwọn látàárọ̀.
Ah, mo mọ̀ pé tó bá jẹ́ pé nǹkan tí York Daddy ò ní ṣe ni pé kán parọ́ pé wọ́n ń grill. Nǹkan kan dẹ̀ ni mo mọ̀ York Daddy ò ní torí pé ó fẹ́ dáná fún yàn kó lọ mọ̀ ní.
Lè sọ pé mo ń dáná fún ẹ, mo lè fi bá ẹ ṣe rice and beans o, ẹ mo lè gbé wá bá ẹ níbi iṣẹ́. Dọ́kítà kò ní ṣe yẹn láéláé. So mo jẹ́rìí àwọn kọ̀ọ̀kan tí dọ́kítà yìí lè ṣe, mo ṣe bíi pé mo wá ní à ẹ wò ó bólẹ̀ wà mo àti bá yín dáná. Ọjọ́ tí Làgàtà kúrò Nàìjíríà lọ UK, ó dà pé èpè náà fi sìn. Èpè náà fi sìn ọmọ tó ní òun 44 years. Wọ́n dẹ̀ ní the last time tó ti ṣiṣẹ́ was in 2016. 2016 to this day. Kéèyàn máa fi ọwọ́ ẹ̀ ṣe nǹkan kan, ó kàn máa ṣe régbè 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 kiri àdúgbò. Àà, kí ló lè tó yẹn? Ó dàbí bọ́lá ṣe fi kú bo ìyá Làgàtà láṣìírí. Greatest thing tọ́lọ́run lè fi ọ̀nà èèyàn lọ́lọ́run fi ọ̀nà ìyá Làgàtà.
Mummy ayé kò tán.
Ẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. Nǹkan tẹ́ sọ nísìnyí ni mo fẹ́ sọ̀rọ̀ lé pé 2016 mo ń ṣe 4-day shift. Nínú 4-day shift mi, mo tún ṣì máa lọ sí school 2 days, and during that 4 days yẹn ni màá tún lọ sí school Monday to Monday, Tuesday I will go to school. Then tí n bá kúrò ní school, I will go to work lálẹ́ because I'm a night staff. I will go to work. Then in the morning I will come back home, shower, go to school, and after school I will come go back to work. Ó di Thursday, I mean, ó di Friday kí n tó ṣe sùn ilé tí mò ń gbé. That means I want to upgrade myself. Wá wà a man 2016, shameless human being. Ẹ máa sọ̀rọ̀ lọ́mà.
Ọmọ tán bí fún ọmọ tó ń gbé kiri, wọ́n ní ọmọ yẹn just 14 years. Tó náà ọmọ yẹn wà 5 years nígbà tí Làgàtà ti ṣiṣẹ́ gbẹ̀yìn. 5 years nígbà tí Làgàtà ti gba iṣẹ́ gbẹ̀yìn. Mo dẹ̀ mọ̀ pé ọgbọ́n tó ń dá bíi pé òun ò ní ṣiṣẹ́ so that òun ò ní san child support lórí ọmọ yẹn. Ó gba ọmọ yẹn, ìyá kan ló bọ̀ wá sí láti o, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ náà kàn lọ bí wọn fún. Ó gba ọmọ yẹn, ó wá ń tọ́jú ọmọ yẹn lọ́wọ́ ìyá ẹ̀ so that wọn ò ní sọ pé kó máa sanwó fún ìyá ọmọ yẹn. Ó wá ń gbé nílé council house. 20 kí ni yẹn o? Was it 2014? No, not 2014, 2012. Mo wá sí UK pẹ̀lú àwọn ọmọ mi. Mo wà lótẹ́ẹ̀l. Cousin mi kan wà ní London. Ó wá ní kí n wálé, òun gbé council house pẹ̀lú ìyàwó ẹ̀. Ó wá sọ reason tó fi ń gbé council house fún mi pé òun wà ní school, ìyàwó ẹ̀ ń ṣiṣẹ́ ní bank, òun dẹ̀ ń pay out of pocket because international student ni. Ó ti ṣe masters ló wá ṣe ní London, wá rí i pé tóun bá parí masters yẹn, òun máa ní láti padà sí Nàìjíríà. Ó wá lọ bẹ̀rẹ̀ school of nurse ní London. That was 2012 tí mo wá. Bí bọ̀bọ́ yẹn ṣe parí school yẹn tó ríṣẹ́ tó dáa, ó kúrò ní council house ní 2015. 2015, wọ́n wá ṣe bẹ̀rẹ̀ sí bímọ pẹ̀lú ìyàwó ẹ̀. Ìwọ wà ní London 2016, 9 years minus Lagata age then. Lagata will be around 34 years or 35. Kò dẹ̀ rí ayé ẹ̀tọ́. Ó wá ń gbé ọmọ kiri, ọmọ tí o ò ṣúọ̀ pé wọ́n ní bàbá ẹ̀, because àwọn obìnrin tó ti fẹ́ ẹ, wọn ò lóyún nílé ẹ̀. Ẹni tó wá ló lóyún tó fún ẹ lọ́mọ yìí, tẹ́lẹ̀ kò dé ni ó kàn sáré kọjá òdò, ó dẹ̀ bọ́ ọmọ owó ẹ̀ pé wọ́n ló ní. How are you sure? O ní àyè láti máa lọ gbogbo platform bí ìgbóná. Ẹni tó bá pàdé àròbó yóò ń pàdé èèyàn, kò ní mọ̀ pé iná ló ń pàdé. Ẹni tó ń ba ayé èèyàn jẹ́ ni ẹ́. Gbogbo àwọn tó ní experience ẹ, kò sí ẹnì kọ̀ọ̀kan tó lè sọ pé à ibi báyìí ló dá sí. More than two or three people came here this morning. I was under the comment section and I was listening to what everybody was saying. Kò sí ẹnìkan tó lè sọ pé káre nínú ayé ẹ̀, not one person. From being a beggar to a liar to a thief to every bad name nínú Justice for Mohbad. Ó mo ti máa ń tẹnu mọ́rọ̀ yẹn, and I remember tó nígbà tó rí pé àwọn èèyàn like Westo àti Gift àti gbogbo ẹ̀, ó dá platform yẹn sí méjì, ó kó half lọ.
Westo ó di platform ẹ̀ mú, ó rebrand ẹ̀, ó tún bẹ̀rẹ̀. Àwọn tó tẹ̀lé ẹ lọ, regret wọ́n fi bá kúrò lórí black app. Kò sẹ́ni kankan tó lè. You don't have any trait of leadership in you. Tó bá wá rẹ́ni tó ń da fún, inú á máa bí ẹ. Tó bá rẹ́ni tó manage life ẹ̀, tó plan life ẹ̀, inú á máa bí ẹ. If you can go to the extent of going to people's workplace, how devilish can you be? Tó jẹ́ pé o mọ̀ pé source of income ẹni ní ìwọ ò dẹ̀ tiẹ̀ o ò try. Even tó bá ló jẹ́ UK citizen, o ò try láti strive kó jẹ́yàn nínú UK yẹn. Olóòní kí ni wọ́n ti ń porúkọ ẹ̀? Olóòní foundation, olóòní NGO, NGO beggy beggy. You go and beg people, steal from people to come and shine at home, táwọn èèyàn lè sọ pé ó dáa fún ẹ. Àní ilé tó ilé council house yẹ pé £40 ló máa san bẹ́ẹ̀ nǹkan tá a gbọ́, £40 péré náà request from you lóṣù. Wọ́n dẹ̀ tún sanwó oúnjẹ fún ẹ. O depend solely on government. That's like tí bá ti rí àwọn èèyàn kan tó yẹ pé tán bá ní àwọn wọ Gucci, tán wọ Louis Vuitton, tán wá ṣe rédèrèdè, wọ́n máa ń wò pé, ah, tó bá lówó láti rà méjì Gucci, àbó lówó láti ra mẹ́rin Louis Vuitton, o ò ní láti máa display ẹ̀. People will know that that's your trademark. But àwọn tó bá ti struggle tó ń ra ẹrù yọkan yẹn, wọ́n máa fẹ́ sọ fún wa pé this is how big we are. This Lagata issue open my eyes, open my everything about me, that téèyàn bá débì kan, kó rọra máa rìn, kó ṣa àwọn èèyàn tó máa pè lọ́rẹ̀ẹ́. And I thank God, when I come to this justice for Mohbad, the only person I met and I quickly dissociate myself with is Joker, because mi kì í fẹ́ kẹ́ lọ gbóhùn mi níbì kan kí n máa sọ pé, "Ah, justice for Mohbad." After 2 months, wọ́n á sọ pé, No justice, ẹ lọ ṣe kí no." Mo máa ti ro ọ̀rọ̀ mi dáadáa kí n tó ṣubú lu nǹkan tí mo fẹ́ ṣubú, because mo mọ̀ pé tí n bá ti fẹsẹ̀ sí, it's to the end. Mi ì mọ bí tí wọ́n á ti lọ play ohun Jọ́kẹ́m nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ justice for Mohbad. Wọ́n ti wá máa play ohun ẹ̀ recently. Mi ì mọ nǹkan tó máa feel nínú ẹ̀, that lady and several others tí mi ò dé platform wọn, that they were shouting justice for Mohbad, bàbá ọmọ nǹkan kan, and today wọ́n play wọn. Àwọn ṣé wọ́n fẹ́ máa sọ fáwọn èèyàn pé àgbà yẹn àwọn ọpọlọ wọn ò pé, àwọn ò mọ nǹkan táwọn ṣe? That sometimes mo máa ń rówó lọ́kàn mi pé báwo làwọn èèyàn yẹn ṣe bára wọn níbi tó bára wọn. Their integrity needs to be questioned. Láti wà lórí justice for Mohbad for a long time, and we are praying that justice is served. So why ká máa jẹ́ pé a máa sọ̀rọ̀ àwa di pé ẹ àbẹ̀rẹ̀ sí ní parọ́? You start twisting Baba's word against him, and then we are expecting gbogbo nǹkan tó mọ̀ kó wá sọ lórí bíbá yìí. Ṣáàgbà àti dé court ni ẹ wọn ò tiẹ̀ ní sùúrù kan dé court kó wá gbọ́ pé, à, ok o, bàbá ló má dà tó ṣá ẹ̀jẹ̀ tán ló previously o, bàbá ló ṣá ọmọ òun náà. Wọn ò ní sùúrù mọ́ just because ẹnìkan wá ó buy loyalty yín with nothing, with peanuts. Wọ́n sì fún yín ní 100,000, 200, ẹ máa yí ẹnu padà, ẹ máa ṣe béèrè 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 like owó yẹn ò ní tán. Owó dancing, iyì dancing, ẹwà àwọn tó dúró ẹ. You have no respect again. You do gbogbo relevance yóò ti lọ pẹ̀lú owó tẹ́ gbà. Ọlọ́run ṣàánú gbogbo wa. Thank you, Honourable York Daddy. Ẹ̀yin tẹ́ dúró tẹ́ gbọ́ gbogbo ọ̀rọ̀ lady yẹn, ẹ̀yin tẹ́ gbọ́ gbogbo ọ̀rọ̀ ex girlfriend ẹ̀ Làgàtà, torí mo kàn gbọ́ bí ẹ̀ mo dẹ̀ lọ tún ṣàwọn nǹkan míì. Lady yẹn tí ó ti wá sọ nǹkan tó mọ̀ nípa Làgàtà. Ẹni obìnrin tó bá wà lórí platform tó bá tún fọ̀ fún Làgàtà gbà náà ti mọ̀ pé ájó ní nǹkan kan wá. Ẹ ti gbọ́ gbogbo beginning and the end Làgàtà ń bì. Ẹ ní láti máa sọ pé Làgàtà ló kù.
Kò sí nǹkan kan lára Lagata. Is a chaff, it's a chaff. Wọ́n ti nǹkan tó ti yọ nǹkan tó dáa lára ẹ̀ kúrò, tó ti kú nǹkan tí ò dáa.
Ikú ẹ̀gúsí.
Chaff ni Lagata.
Ikú ẹ̀gúsí.
Ẹ tí ò wúlò fẹ́ lè tì mọ́ òun ni Làgàtà. So any woman tó bá ní ẹ ọ̀rọ̀ ẹ ó parọ́ fún kó parọ́ fún ẹ mọ́ o. Ẹ ti gbọ́ gbogbo ẹ̀ bí ilé ni tó bá lọ ní òòmọ̀ wọn ara ẹ tó jẹ́ Làgàtà ló kù. Àwọn tó dẹ̀ ti kó sí lọ́wọ́ ń sìn tó yẹn sọ pé ẹ don't contribute money, ẹ don't contribute like Esmelo tó sọ pé don't contribute money, ẹ if they say they want to do bone, ẹ don't contribute money. Ní mo gbọ́ voice note ẹ̀ lánàá, mo rẹ́ni, mo ní when people are putting money in GoFundMe and Access Bank, how much did Naimoli contributed? This same lady was the one that come and say, "I know Peter not Agbakaba. Look at this, it's Agbakaba, my uncle." Nígbà tọ́lọ́pàá ń lé ẹ kiri táwọn èèyàn ń disturb ẹ tó claim o ò ní uncle Àgbàkọ̀bà mọ́ ń gbà yẹn. That was when you were trying to see if you can get money from the PS. And I quickly said it that those that moved to PS side and at the tail end of when the Baba Olowo was not giving money, ẹ ti ṣòfò because kò sówó ńlẹ̀ mọ́. If PS can start asking for 4 million, how much is 4 million in pounds? It's less than £2, £2,000 now. Tó lè máa bèrè lọ́wọ́ chairman tí wọ́n rán lódìdí Àbújá mọ̀ pé ò lè rówó ńlẹ̀ mọ́. Ẹ wo ní Molly ṣe ó ti di nuisance lórí bíbá yìí. Ó ti bẹ̀rẹ̀ sí sọ nǹkan tí ò yẹ kó sọ. Don't contribute money ẹ. If they say there is nothing called DNA. Ẹ jẹ́ ká lọ ká dé. Ẹni they say they are common chemical. They cannot. Ẹ jẹ́ ká you are not. Nǹkan tó kàn máa ń dùn mí ni pé you are jack of all trade and master of none. When you are talking of CNA, people will think you are CNA. You are talking of computer analyst, people will think you study computer. When they are, you know everything but you don't have anything. Eh? Bó ṣe rí bí o bá ṣọ̀run lẹ̀wọ̀ tó ló lọ́pàá dé Làgàtà ní airport, mo rẹ́ni pé ṣé Bọ́lá Tinubu ló ń bọ̀ ní bí gómìnà Lagos State ló wọ àpò ẹ̀wà ló lọ sí pàdé ẹ̀. That's the best of the best to go and represent you wherever you go. Ìwọ́n tó yẹ pé ìyá ẹ̀ lówó, bàbá ẹ̀ lówó, you are from a family where you don't spend your salary. O tún ń bẹ̀bẹ̀ fún gift lórí bíbá yìí. So we see everything. Àbí tá a bá fẹ́ sọ̀rọ̀. But I just want to say to myself and to everybody that love Baba Mohbad wípé Ọlọ́run á dúró tì wá, a máa ṣe dé, a máa ṣe dópin. Because the best thing we can do is to stand with the truth the man has been telling us. Baba have been telling us the truth, and the truth is just unraveling who some people really are. Ewuru Lagata, everywhere you want to get the first time information to go and do what he's doing right now. But Ọlọ́run bàbá lọ́ba tí mo máa ń sọ fún agbẹ́ lọ research yẹn o. Ọlọ́run ẹ̀ máa ó máa ń jà o. Táwọn èèyàn mọ̀. Ṣe rí bó ṣe kú jọ ẹni bí tó lẹ Làgàtà mọ́. I'm every member of Critical Thinker here. Me, I don't know member of Critical Thinker and it's paining me. I am praying for all of you that ilé àti ọ̀nà yín ò ní bàjẹ́. You are the one that make us to see Làgàtà clearly o. Ẹ̀rí Critical Thinker ló sáré lé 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 bó ṣe máa penetrate tó máa mọ̀ wọ́n tó máa ṣe. And there was a thing lórí láti fẹ́ ọ̀dà láti I can tell you I know the people in Critical Thinker now. Mo dẹ̀ rẹ́ni pé ṣé kí ló wá fẹ́ fi wọ́n ṣe? Kí ló fẹ́ fi wọ́n ṣe? I know people, kí ló fẹ́ fi wọ́n ṣe? Mi ò tẹ̀ gbọ́ Critical Thinker rí náà. Mo ṣáà bá wọn jà kí kàṣà gba justice ni. Mi ò gbọ́ rí àná. Ó tọ́ ni o, ìgbà táwọn èèyàn sọ pé tipẹ́ tó ti dálẹ̀ mi, I don't lie because I don't have people's contact. I don't speak with people after TikTok. The only person I spoke with then was Joken. And then after he would come and tell me, I'll say, "No, I don't believe this." You know me, I have my way of, I mean, looking for the truth. And nǹkan tí ìbá lè ṣe tẹ́ bá lè yàn ṣe it's going to be too hard for me to believe it. So Tó bá ti bá àwọn ọ̀rọ̀ yẹn wá in those days, màá ní, "No, no, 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 ẹ lè gbélé wa," especially Mr. Guresi. Màá ní Ṣẹ́gun rẹ̀ ṣe ẹ lè mú mi hate. I don't hate people like that. Then there was a day I put it to her, I said, tẹ́ bá tẹ̀ lẹ́ẹ̀fẹ́ Guresi, tẹ́ bá lẹ́ẹ̀fẹ́ Guresi, ta ló máa replace it? I have to tell people the truth. Even though tí n bá bára mi ní Nàìjíríà tí mò ń gbé, mi ò lè iṣẹ́ tí Guresi ṣe, I cannot do 10% of it. Mi ò ń jáde, mi ò yàtọ̀ sí kí n báyọ̀ dúró sórí fóònù ká máa ṣe ìdẹ́ tí tẹ bá ní ká dáwó kí n dá páàsì tèmi. Mi ò mọ bí wọ́n fẹ́ máa lọ tẹ̀lé bàbá lọ ẹ̀yìn kwẹ́sì tí màá máa tẹ̀lé kiri. Who will replace this man? That was the question then. Fi sílẹ̀ tó bá ní ó ṣe báyìí, ẹ ti confirm lẹ́nu ẹ̀, ò ní béèrè lọ́wọ́ bàbá ẹ̀, ní béèrè lọ́wọ́ Gùrẹ́sì, ẹ kò máa assume pé bọ́ ṣe sọ yẹn lórí ẹ máa gbọ́ ẹ ní gbàgbọ́, ẹ ní gbàgbọ́. Mo ti mọ̀ pé ẹ ní gbàgbọ́. Mi ò ń gbàgbọ́ because I have my children too. Even though Gùrẹ́sì is an adult, nǹkan tí n bá wọ̀n fún anybody lórí justice for Mohbad, mo ti kọ́ sílẹ̀ fún mi. Àmọ́ tí bá ní mo ti kọjá stage yẹn, àwọn ọmọ tí mo bí ń kọ́? Because whatever we sow, if we cannot reap it, our kids will reap it. Ká máa ṣòótọ́. Anything tá a bá rí, let it be clear that we saw it. Tá a bá ti rí, ẹ má jẹ́ ká sọ́dọ̀ onírọ́. And èrè irọ́ ní Làgàtà ń jẹ lẹ́ni, èrè ṣèké, èrè ìfojúsọ̀hún, èrè pé èmi ẹ máa rí ní èrè. So it's just good to honour yourself and God will honour you. Èmi ò mọ bí a ṣe máa wà sí ẹ pé irọ́ ṣáà ti tẹ́lòmíì lọ́rùn, just destroy people. Bí máa ń gbọ́ tẹ́lòmíì sọ̀rọ̀ bá máa ní sọ̀rọ̀ ló ń jáde lẹ́nu ẹni. So critical thinker, the way you are doing your job, even though some people say they have known you, me, I did not know anybody in critical thinker. But I will just pray. Your job, you are doing it. Silently, you are doing it. Loudly is revealing people. Tí ẹ dákẹ́ yẹn, ikú ẹ̀ ni ọmọ tó lò ń jẹ́ Làgàtà yẹn, ikú ẹ̀ ló ń kú kiri. Ó find it difficult láti penetrate. And I give all of you kudos. I give you kudos. Let me go to my brother Oluomo. Kudos. You guys are doing amazingly well. I love you all. We are going to get justice. We are moving closer. We are moving closer. Kò sọ́jọ́ kan láyé ìsinmi kí n ronú pé justice is there. We are getting to. There are days I wake up and we ask, "Ah, ibo la wà báyìí? Ah, ọmọdé ibo ló wà báyìí? Ah, kí lọmọdé yìí rí níbi tó ń sùn sí?" Because me, I will just be like going around. But thank God, àṣírí àwọn èèyàn ń tú, ó dẹ̀ ń tú lẹ́sẹ̀ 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 lẹ́sẹ̀. Tàbá sì tí wọ́n yẹ pé a ti sáré rìn ìrìn inquest ibi yìí, so many things tá a ní mọ̀, so many people will not even know who they are. We won't know where they are standing on this justice for Mohbad. But thank you to everybody that was, I mean, that is still patient enough to go along with Baba, to understand that justice is not bread that you just bring out money to go and buy. You just have to understand that before you can be here. I want to say thank you to everybody. Mọ́mí Yétí 70 tó lọ kọ̀wọ́ sí ìdí Làgàtà.
Ẹ káàárọ̀ mà.
Láàárọ̀, ẹ lọ kọ̀wọ́ sí awẹ́ ìdí ẹ̀, tẹ fọwọ́ tẹ ìdí ẹ̀. Ó ya fọ́tò ọwọ́ yín lẹ́yìn ẹ̀ o. Ká mọ̀ pé Làgàtà yẹn ó rí orí ẹ̀yìn. Ó ya fọ́tò ọwọ́ yín lẹ́yìn ẹ̀. Tẹ ṣe fọwọ́ gbé ìdí ẹ̀ yẹn. Tẹ fẹ́ lọ bá sùn yẹn. Tẹ ṣe fọwọ́ tẹ, ó kàn gbé fọ́tò ẹ̀ ní. Ó yá ẹni tó ti ya wèrè.
Àwọn bàbá ẹ̀.
Tọ́lọ́pọlọ kúkú máa ń sọ̀rọ̀, mo máa ń sábà ń wò pé kí leléyìí sọ. Tó jẹ́ ẹnìkan wà lẹ́yìn ẹ̀ tó ya fídíò, wà lọ ya fídíò, ó ní à, ó ní gbogbo fọ́tò ẹ̀ wà nílẹ̀ bó ṣe kọ̀wọ́ sí ìdí á. Áwù!
Ẹ̀rí that means that mummy, ẹ má bínú mà, ẹ má bínú mà. Ó ní nǹkan láti fi ṣe ni, but kò rí kò róhùn mi gbà because òun ló ní, "Excuse me," ó gbé fóònù fẹ́yàn, "Can you take our picture?" Kò yẹ yín nǹkan tí mo sọ, and mi ò sọ pé no because mi ò ro ibi sí, but tí bá ń báyàn ṣe, máa fi ṣíbí tó gùn báyàn ṣe because I don't close to people like so quick. Mo máa ń observe. Yeah.
Bóyá ẹni tó fún ní kámẹ́rà, tó fún fóònù pé kó yà yóò tún lọ fẹ́ nìyẹn, bá mi ya ọwọ́ ọmọ mi yé tì lẹ́yìn.
Ṣé
Ọmọ mi yé sì ṣẹ́ rí, Tó pọ̀
Ṣé mo ọmọ ẹ̀ òun sọ fáwọn èèyàn náà, he tell people that òun ló ní kéde, èmi ni mo ní kán take picture, but mi ò lo fóònù mi náà. You use your phone. Tó bá pè mí mo fẹ́ take picture, fóònù tèmi ni màá lò, not your phone. Ṣe ti ríbi tó ti ṣùkà rẹ̀? So
Èmi kàn sọ yẹn láti rẹ́rìn tèmi ni. Èmi kàn sọ yẹn láti rẹ́rìn tèmi.
No, no, mo understand, mo understand.
Ẹran ni kò kàn mí, wàhálà ayé ẹ̀ nìyẹn. Àtijọ́ àtijọ́ àwẹ̀ ẹ̀ wálẹ̀ kó lọ wá bí sùn sí, kó lè ráṣìírí kọ̀ọ̀kan lọ́dọ̀ bàbá mọ́. Tí mo máa ń like kinní kan, tẹ́rí mi ò like QH Radio, but mo máa ń like ìfọkàn níbi tí bàbá ti sọ pé wọ́n pè òun, òun block wọn dànù. Mo máa ń like ẹ̀ kí n máa gbọ́ ṣáá. So ẹni tó bá lè mú ibẹ̀ yẹn kó fi ṣe voice over ká máa gbọ́. Mo block wọn dànù. Tẹ́ bá fẹ́ ṣe program yìí, mo block wọn dànù. Bàbá yẹn orí wọn máa máa gbóná ní ìṣẹ́jú ìṣẹ́jú ni. Ẹ ṣe, thank you, Honourable York Daddy. Wọ́n kàn lè máa ṣe gìràgìrà ni, àwa ti pé àwọn mọ́kànnà ojú ti tì wọ́n. Westo, I'm sorry, you know that time everybody was saying you collected 10 million and we were like, ah ah. Nígbà táwọn aráàṣírí kí wọ́n ti ń porúkọ ẹ̀ lórúkọ wèrè yẹn náà, Africa Television, lọ́wọ́ adé pé ọ̀gán struggle àti jẹun ni. Débi kò rí 10 million fúnra ẹ̀ débi tó máa ti rí kankan kó fún ẹ. So àti ráṣìírí làgàtà tán lè ní. Let me mute my mic. Thank you. Honorable York Daddy, thank you.
Oh, God bless you, my mom.
Lagata, ẹ sorry o, gba Mr. Bayo Bilẹ̀. Lagata. So tax tèmi lọ́ fi ń sanwó oúnjẹ fún ẹ. Ọmọ àkẹ́. Ìwọ tó lémi ò ṣe
Ẹ̀yin àti yèyé.
Ìwọ tó lémi ò ṣe nurse. You said I'm not a nurse. Eh, you are a carer. Even if I'm a carer, that 1,850, a carer in UK we collect 2,000 something in a month. Even a carer. Sori pé kò sọ̀rọ̀ lẹ́nu yìí. Kò sí ọ̀rọ̀ lẹ́nu yìí. Since you entered this country 18 years ago, what have you achieved? Yes, ọmọ, màá sọ sẹ́ǹtì sí ẹ lórí. You are, mi fẹ́ sọ nǹkan kan. But màá béèrè lọ́wọ́ ẹ, kí ló ti achieve is only indefinite stay and to be roaming about of UK. Ìyá kọ́ ló sọ pé kémi lọ sí school nílùú yìí. Ìyá kọ́. Èmi ni mo jókòó, mo bára mi sọ̀rọ̀. Ojú tèmi wà ń ta náà. Kí ni màá máa purọ́ fún? Tí bá tẹ̀ wá jẹ́ pé carer, are you feeding me? Ó jókòó sórí platform Sister Lati tó yẹ pé ìyẹn òun àti àpápá ní ọpọlọ wọn jọ súnmọ́ra wọn. So you live on income support. They call it income support. Giro. You live on giro. Ìwọ ló wá ń ṣe gangara. Irọ́ ti pọ̀ jù. Gbogbo irọ́ báyìí, gbogbo ẹgbẹ́ inú ẹ ló wà. Honourable York sọ nǹkan kan and it's true. Ṣe rí ilé ayé yìí? Èéfín ni wà, kò sí bẹ́ẹ̀ ṣe lè hide. Àwọn tó erí tó ń ṣe játijàti yẹn, ìwà wọn nìyẹn ní real life. Ẹni tó bá dẹ̀ jẹ́ pé ìwà àtẹnujẹ bó ṣe rí nìyẹn. Ṣe rí lọ́dọ̀ wọn yẹn, wọ́n lè pọ̀ o. The different ìmí ìkà èṣù lòún gbé wọlé, ìmí àtẹnujẹ ló gbé wọ ibẹ̀, so gbogbo wọn wá wà together. Jamba sọ nǹkan kan few hours ago wípé even yesterday àwọn èèyàn kan ṣì ń support ọmọ yìí, and kí ló fi ń support ẹ? Because of Mr. Gracie. Tẹ bá wo ọ̀rọ̀ tí àwọn idiot yẹn sọ, they are pretending as if they are on baba side. Àwọn tó ti gbé bàbá nìyẹn, and they are coming for Mr. Guresi. Kí ni reason to take Mr. Guresi away? Like nǹkan tí mummy coach sọ, to take Mr. Guresi away. And this be ọ̀rọ̀ tí mo gbọ́ lè ní mú. Tẹ bá rántí ijọ́ kan tí bàbá jáde, maybe I think wọ́n drop mi lórí platform bàbá.
Mo ti sọ̀rọ̀, ó dà pé ńgbà tí ọ̀rọ̀ ènìyàn ṣòro tí Mr. Muiwa làwọn kó gbogbo iṣẹ́ fún ènìyàn ṣòro. I asked Baba, "Baba, did you ever go to the hotel?" Even Bukky Jesse gan bínú pé mo béèrè, because ẹnu One with God lèmi ti gbọ́, mo dẹ̀ fẹ́ béèrè because One with God lẹ́yìn òun ṣe bíi pé òun máa expose bàbá. So ẹ kú jẹ́ ká sọ̀ǹta gbangba. I asked that man that question. Baba fẹ́ down, but ọ̀n jẹ́ wọ́n ní no, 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 because I'm the first person tí mo kọ́kọ́ béèrè question, tí mo kọ́kọ́ bá bàbá sọ̀rọ̀ lórí platform jọ yìí. Ọlọ́run tó ń yọ bàbá, wọ́n plan gidi gan. And Lagata, I'm saying it hundred and thousand percent, is working for Wunmi. Kò sí ẹni tó lè èmi o. Lagata ó ń ṣiṣẹ́ fún Wunmi. I'm saying it openly, even I still have a case with him in this country. Kò gbé lọ fún ọlọ́pàá pé ó lóun ṣiṣẹ́ fún Wunmi because you are the one that front the protest, the three protests in UK. But behind, you are obstructing justice. Ó dẹ̀ ń disturb, ó ń disturb àwọn citizen of a British citizen for pretending you are fighting for justice. Yes. Ṣorí pé ọ̀nà pọ̀lọ̀. And because I'm standing for to be one of the true justice of Mohbad. That is why you are coming for me. You are defaming me. So I have right to say that you are not for justice. You are working for Wunmi Cynthia Adebanjo. Agbede court. Because o ti ń tẹ̀lé bàbá yìí. And it's not only Lagata. Àwọn ìyá òṣì yẹn ṣe rí pé wọ́n jáde inú wo òṣì tọkúra wọn sí. Before they will come out and start screaming like a goat. Thank God. Ṣẹ́rí, mo dúpẹ́ lọ́jọ́ tèmi pé mo túnra mi kọ́, mo tún wo ilé tí mo ti jáde. Mummy Kòṣì tí èèyàn kan sọ yìí pé mi mọ̀ bí mummy Kòṣì nàbí èèyàn kan pé okay, internet will never forget. Kọ́ tẹ̀ wá ní ọ̀rọ̀ tẹ́ni tí mo ń sọ, what I'm saying, what I'm fighting for. Am I fighting for the right cause or wrong one? Tí bá fàyè sílẹ̀ lé èéfín ni wá. This mellow, ẹ̀yin èèyàn lẹ́ẹ̀mọ́rú wọn. It's not about speaking English. You think that they have wisdom and knowledge. They don't. Wọn ọpọlọ ẹyọ kan. Wọn lè apply anything to their to implement positive thing to implement their life. That is in the negative side. Ojú kan yẹn ló máa wà. Because if you want to grow up, grow in life, the positive thing to your life, not negative, like Lagata. About your billion, I think you listening, but you didn't. It's me and Mummy Coach. Innocent when they go. Lagata, you want to need lọ́wọ́ now because I've observed. Why you pretend as if you are not guilty? Ibi tí Lagata ti bẹ̀rẹ̀ sí ń try láti, ó ti rí pé mo ti ń káwọn, ó ti rárá ọ̀kìn ọ̀kìn. Àdìdí kó wá sí platform, ó lọ sí platform. Mo dẹ̀ lọ sọ́dẹ̀ with my second account. Mo wá ṣe wà lọ́dọ̀ Young Daddy with this account. Mo ní, "Lagata, why can't you go to exactly Lagata wá?" Nítorí wọ́n yìn ní under the comment section. Ẹ fi èmi ṣe toothpick, ó drop mi, bó ṣe ṣe drop mi, dey block it. I'm just trying to settle the conflict, to make peace. But mo rí i pé àtàwọn ìyá òṣì kan náà wà, ibo ló wà líní kọjá dé, kọjá dé.
They want him to come and debunk that Temi platform tó ti sọ̀rọ̀ gallantly, ó wọlé gallantly, comfortably, ó ti sọ̀rọ̀ yẹn náà. Ó wá ń play very very wicked lady Aduke, and you did not bring the voice níbi tó ti sọ pé àǹtí yẹn Karimo. I listened to everything you said. Thank you, thank for standing, supporting your sister, for coming out for Baba Mohbad, isn't it? And you are telling me you are for justice. That is 2023. Òkú gan wọ́n ti exhume ẹ̀ lé wà lórí ilẹ̀ ayé. So ẹ wo ṣẹ́ra wọn yẹn, wọ́n máa kékú ni. I don't care about that voice note of Baba. It's not that I'm trying to cover Mr. Joseph Oluwabamiwo, but that is not what kpai Mohbad. Coroner inquest was asking what kpai Mohbad. Nǹkan tí coroner inquest wà fún nìyí. Nǹkan tó pa Mohbad. Nípa bàbá Sígbẹ́rẹ́, pásítọ̀ ni bàbá. Ẹ gbé bàbá lọ sí, wọ́n máa ní board of kínní Christian kínní, ibẹ̀ lẹ lè gbé bàbá lọ. Káwá wò bóyá ẹ máa win. That's it. Why are we ranting? Ẹ gbé bàbá lọ sí board of kínní náà. Tọ́ba dẹ̀ ti rí gbẹ́rẹ́. So kí wàá ní pápátẹ̀ bàbá máa bọ́ṣọ, ṣé wọ́n ní kí bàbá kúrò ní ayé ni? Kẹfìrí pé gbogbo yín ẹ̀ nọpọlọ ẹ̀ nọpọlọ ẹyọ kan. That's why ma ní yétí yétí ìfẹnugbó gètì. Yes, because I will say the truth. Mi ò ní bá yín jẹ kíní pọ̀. Mi lè kiss ass anybody. That's why I always said I come alone, I will go alone. I don't want anybody to control me. Ojú ń tì yín bọ́ tẹ́ ẹ mọ bẹ́ ṣe máa ṣe. Where is Lati today? Lati that someone like me trying to protect him. You're going to fall. Gbọ́dọ̀ sáwa lẹ́nu, but àti ṣẹ́rí àti jẹ àti mu òun ló bá láti débi tó dé yìí. Àti jẹ àti mu ẹ̀ ló bá Lati sẹ́ is on benefit. So anybody that living in Western country tó ń ṣe àti jẹ àti mu, most of them, they are not working. Most of them, they are not working. Because ẹni tó bá ń ṣiṣẹ́, wèrè kan ni wàá gbówó ṣì fún mi lórí òkú ọmọ 26 tó jẹ́ pé mo lè fi ojú di ara mi bí. Gbogbo yín wá ẹ̀ ń cash out, ẹ̀ ń ká àtọ́ omi tó gùn yẹn tẹ́ bá ti, ah, no, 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 ẹ mi tẹ̀fẹ́ sọ̀rọ̀ lórí wèrè yẹn, mi tẹ̀fẹ́ sọ̀rọ̀ lórí ọmọ òṣì yẹn. Obìnrin kan lè máa la, ó máa là dílẹ̀ fún yín bẹ́ẹ̀, ó dè mọ̀ pẹ́ níṣẹ́. Lagata X, please, mo mọ̀ pé ó ti kó fíà sára ọmọ yẹn. That's what Ọmọ́wùnmí said. Ó ti kó fíà sára ọmọ yẹn. Please, if you need help, I'm ready for you. Àjọ wa UK ni. I swear, anywhere in UK, I'm ready for you if you need help. Because it's like a abuse, that is abuse relationship. I cannot stand it. If Lagata can leave his phone in the house for 8 hours, kò dé record ẹni tó pè níyàwó ẹ̀. Ah! No, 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 no. That's very heartbroken. Ọmọ yẹn wà nínú prison. I feel for her. I understand it. 7 years. The lady love her, love him. That's why she's still there. And she did not have it. Sorry to say this, so maybe you will be listening to me. Because of her self-esteem is so low. That is the reason why she stayed there. Please, if you need help, I'm here with you. I'm here with you. Èmi máa ń sọ̀rọ̀ ara mi. I've been in a relationship of domestic violence. But thank God I'm a strong lady.
Iye tí ẹ jẹ́ fún mi 1 seconds. Ades 0707.
Pásítọ̀ tó sín gbẹ́rẹ́ àṣọ Israeli tí gbogbo yín ń kú fún ẹni bó ṣe ń pààyàn ní Palestinian táwọn ọmọ Ọlọ́run adé ades 0707, ẹ̀yin agbẹ̀sìn ẹlẹ́sìn kú dànù. Israeli tí gbogbo yín ń pariwo táwọn ọ̀pààyàn, ẹ̀yin òpònú gbogbo ẹ gbọ́. Ó ń pẹ́ kí bàbá tó gba gbẹ́rẹ́, ó máa jẹ́ kí Wùnmí lọ pa òun sọnù. Ọmọ tí ò gba gbẹ́rẹ́ ló kú yẹn náà. Ó ń pẹ́ kí bàbá kó tó bọ́ síbi tí kò máa ti gba tó ju gbẹ́rẹ́ gan lọ. Kẹ́yìn olórí burúkú yẹn kẹ lọ kú dànù. Ayé gbogbo yín ò ní dáa. Àní kẹ́ ẹ túbọ̀ lọ gbé, ẹ lọ gbé note, ẹ gbé voice note yìí tó ju gbẹ́rẹ́ wá. Ẹ wá wà àwọn tó máa fẹ́ tó máa mì, ẹ̀yin wèrè. Bí bàbá gbà tó ju gbẹ́rẹ́ lélẹ̀, a máa gba justice ni. Ẹ lọ sọ lórúkọ pásọ asíngbẹ́rẹ́, àwa bí àwa máa jọ àwa mọ̀ ọjọ́ ẹ̀ lélẹ́yìí. Àwa náà gba gbẹ́rẹ́ lọ́wọ́ bàbá. Bẹ́ẹ̀ ni kò ní dáa fún gbogbo yín, ẹ̀yin aláìníṣẹ́. Làgàtà tí ò níṣẹ́, ó gbé UK for 18 years. For 9 years out of that 18 years, ò ní record pé ò ń ṣiṣẹ́. Wọ́n ń bọ́ ẹni oúnjẹ inú agolo, oúnjẹ tí ò ní mínì, oúnjẹ tó ń gbúdọ̀ fẹ́ rú òun ló ń jẹ. Oúnjẹ tí ò ṣe é jẹ, oúnjẹ tó expire lórí ìgbà náà ń fáwọn wọ̀nyẹn. A máa ní wọ́n ń pín oúnjẹ, wọ́n ń pín oúnjẹ, máa sá lọ bẹ̀. Oúnjẹ tó kù 2 hours tó máa expire.
Èwo?
Oúnjẹ tó ti expire store wá kó lọ.
Èwo?
Ẹ̀yin lẹ máa jẹ́, ẹ̀yin aláìníṣẹ́, ẹ̀yin ọ̀lẹ. Kí lẹ̀ ń bá kiri abẹ́rù bóyá àmọ̀? Wọ́n máa náà pín àwọn fruit títí wọ́n ti pọ́n, téèyàn gbúdọ̀ fowó àpò èèyàn rà, òun náà máa kó sínú ẹ̀, máa ní à wọ́n pín oúnjẹ o. Ẹ̀yin ọ̀lẹ aláìlọ́pọlọ gbogbo. Bí mo ṣe wà, tí wọ́n bá ń pín, mo máa ń sọ pé kí ni wọ́n fi ń ṣe, mélòó náà mo fẹ́ jẹ, kí ni mo bí, kí ni mo bá. Àwọn ọ̀rẹ́ mi tó dé tó náà fẹ́ lọ gbà, mo ṣe ó kọ́ ọmọ wọ̀lú yìí ni, kí ló fẹ́ fi ṣe tó kọ́ ọmọ wá gan, máa sọ bẹ́ẹ̀ ní ìdí ẹ̀, mélòó lẹ fẹ́ rà stọ̀? Òun náà ń fáwọn aláìníṣẹ́, òun làwọn làgàtà ń jẹ́. Ẹ̀rí gbogbo ẹ̀rẹ̀kẹ́ ẹ̀ bó ṣe papò, gbogbo ẹnu ti bàjẹ́, kò lè kó rówó ra toothpaste, expired food náà fún wọn. Kò lè ṣe bó ṣe wù. Ẹ̀rí bẹ́ẹ̀sì tó gbé ọjọ́ tó lọ́ọ̀ bá ṣe tó bá dé Salvation Army, kí náà ń pè àwọn bí wọ́n ti ra àlòkù níbi táwọn tó raṣọ tán daṣọ wọn sílẹ̀ tán ló mọ àwọn aṣọ òkú, àwọn tó ti kú tán lọ pack aṣọ líle wọn tán kó lọ Salvation Army. Tó bá ti lọ bẹ̀, tán bá rí Gucci tán ti lò ní 1959, tán bá rí kó sẹ́sẹ̀, wọ́n á máa òun náà máa point kámẹ́rà sí. Ẹ máa rò bóyá wọ́n ṣe á lọ fọ́, kò láṣọ lára, kò ní nǹkan kan. Olórí burúkú ni Làgàtà. Charity shop ayé àdá, ibẹ̀ náà máa ń lọ, ibẹ̀ lẹ́gbẹ́ wọn ti ń máṣọ, ibẹ̀ lẹ́gbẹ́ wọn ti ń máṣọ. Aṣọ òkú dẹ̀ ló wà ní charity shop. Ẹ̀jẹ̀ sòótọ́, aṣọ òkú tábàtìlẹ̀ tó kú sínú ilé tó lọ ká l'Amẹ́ríkà ní aṣọ òkú ló pọ̀ ń bẹ̀. Àwọn tí wọn ò kú, àwọn tó lọ káṣọ dà síbẹ̀, wọ́n fẹ́ fi gba tax return ni. Wọ́n máa sọ nígbà tí mi ti dé lóyìnbó gan, mi wà lòkù aṣọ, ká máa sọ pé bọ́lá tún wá mú mi dénú bíi màá ní pẹ̀lú bọ́lá ṣe bless mi tó màá lá àlòkù aṣọ ni mo fẹ́ lọ máa wọ̀. Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Mo tàka òsì kúrò lórí mi, mo tá kúrò lórí àwọn ọmọ mi. Ẹ́ olórí burúkú, fọ ẹ $40 lọ́sẹ̀, òun gbélé ọ̀fẹ́ yẹn náà ti dáa fún ẹ. Máa tẹ̀lé ọmọ yẹn kiri sábà ló lọ́mọ ní Làgàtà. Ẹ tó bá ẹgbẹ́ oṣù ọdún 7 kò bímọ, orobìnrin tó sáré ó sáré, obìnrin orí ìrìn yẹn náà fún ẹ lọ́mọ yẹn pé kó máa gbé lọ lọ ṣe DNA, kò ní dáa fún ẹ. Ẹ má bínú jàre. Kí ló ń jẹ́ àwọn èèyàn bọ́ o? Ẹ jọ̀ọ́, ẹ pa wá, ẹ pa tap, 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 ẹ pa tap. British Heart Foundation bẹ̀ ni wọ́n ti ń gbaṣọ. Ẹ̀rí belt tó lò nínú fọ́tò tí Spicy Gist gbé sókè, belt tó ti bó tán. No sperm count ní Làgàtà, kò lọ́mọ, kò lọ́mọ. Tó bá dẹ̀ sí dókè tó bá fẹ́ sọ̀rọ̀, "I'm a single father myself, I'm a single father myself." Onírọ́, olè. Mr. Bayo, I miss my mic jàre, mo fẹ́ lọ jẹun. Olórí burúkú ní Làgàtà.
Dákẹ́ ni. Ẹ gift, ẹ gift.
A retí yín kẹ́ ṣe tán náà ni.
Mo ní mo ti ṣe tán, mo ní mo fẹ́ lọ jẹun, gbà tí mi gbọ́ kán sọ̀rọ̀, mo ṣe padà wá. Tó ọmọ mi yèyé mi wà mú wa ẹ̀bà náà, ẹ̀bà náà, ẹ̀bà náà dey go.
Mummy, ẹ ti para jù, ẹ ti para jù. Oh, sugar.
Ẹ pátá, ẹ pátá, ẹ pátá, ẹ pátá, ẹ pátá. Share, share, share the life to 10 people. 10 people, share to 10. Give your host, give your host, give your host. Ẹ pátá, ẹ pátá, ẹ pátá.
Good afternoon, everyone. Good afternoon, your daddy. Stand on all existing protocols. A kú gbogbo àná, a kú bí ojú ọjọ́ ṣe rí. Commenters, I greet you. Good afternoon. I hope you enjoying the sunshine. Beautiful weather here. God bless. Nǹkan tí mi fẹ́ sọ, ṣe rí gbogbo ẹni tó bá ti use mọ́ kó máa pa irọ́. You lies, their own lies will continue to catch up with them. Ẹ jọ̀ọ́, what I don't understand is gbogbo voice recording tó play yẹn sìn. Ẹ jọ̀ọ́, ẹ̀kọ́ wo nìyẹn kọ́ wa? Ẹ̀kọ́ wo ni ìyẹn kọ́ wa? How would someone tí voice ẹ̀ jáde tó jáde lórí recording tó play, báwo ló wá ṣe jẹ́ pé ẹni ẹ ló máa sọ fún ẹ pé kò record o? Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Fún àwọn tí wọ́n bá ní ọgbọ́n, àwọn tó bá ní ọgbọ́n, àwọn tí ó bá ní etí tó ń gbọ́ dáadáa, how is that possible? And like I said 2 days ago, this was planned. He planned it to have said, "Ẹ wá lọ ṣe báyìí, ẹ wá lọ ṣe báyìí." He knew there was a motive. He had an intention. And whatever he was doing, he wasn't doing it for the sake pé ó ní at heart. He was actually working for people and he wanted to feed them back. Ẹ jọ̀ọ́, and why all this while ó gbé kinní yẹn jáde? Ó ṣẹ̀ṣẹ̀ wá ń gbé jáde now that it is out. Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ ká fi ṣe? Is that the phone forensics? Is that the thing that pied Mohbad in his own house? How is that an evidence? How is that an exhibit? What was he trying to justify? Ṣé mo wọ́n ti ní àwọn míì wọn ò níṣẹ́. I see people go and come. I see people go to work. But ṣe rí àwọn tó jẹ́ pé okay, they live on taxpayers. Wọn kì í ṣòro dámọ̀. Ẹ jọ̀ọ́, kí ló máa ṣe tí kéde ọkùnrin máa lóun ò ṣiṣẹ́? And this is why the UK government, the British people are angry. That's why on TikTok you see them saying, "No, they come here, they take our jobs, they come here, they take all our benefits. Oh, we don't want to see them anymore." Whereas our genuine people wà tó jẹ́ pé wọ́n seek for visas láti wá lu ìtàn fẹ́ ṣiṣẹ́ 24/7 to make ends meet. But some of us tó jẹ́ pé I need all those opportunities. We are British, we got all the way, we want to live on taxpayer. Why do you want to do that? Ẹ jọ̀ọ́, irú ẹ̀kọ́ wo lẹ fi ń kọ́ ọmọ nígbà tí bàbá bá jí láàárọ̀, tó bá jí láàárọ̀ tí ò ṣiṣẹ́, tó gbé fóònù dání? Irú ẹ̀kọ́ wo nìyẹn? Irú ẹ̀kọ́ wo, irú future wo là ń build? Irú ẹ̀kọ́ wo ni à ń kọ́ àwọn ọmọ wa nígbà tá a bá jí láàárọ̀, tá a jókòó ti TikTok, tá a jókòó ti social media? Yes, it is allowed when you're going to work. Now I'm in my place of work. Ah, I am on break time and I don't do. Èmi bí ṣe wà ní kì í ṣeré pẹ̀lú iṣẹ́ mi torí ọmọ náwó náwó ni mí. Èmi ò lè gba ìwọ̀sí kí wá lọ máa tó job center lójoojúmọ́ pípẹ́ wá fún mi lówó ẹ kinní kan ò fún kíni. Tẹ́sẹ̀ mi ò kán, ọwọ́ mi ò kán, ojú ò dùn mí, ẹ̀yìn ò dùn mí, màá nítorí pé kí nìyẹn? And this is why they will continue to disrespect us.
Mommy or drop this joy is coming, please.
Fún àwọn tí wọ́n ń gba benefit genuinely, yes, they deserve it, they can take it, but fẹ́ni tí ò gbà genuinely, ah ah, wọn àtúbọ̀tán wọn gan ò kí ń dáa. Àwọn tó ń san tax, tó ń san tax yìí gan, tó ń yọ gbogbo tax lórí owó wọn, tó ń bí àdàbí sí yóò di dandan kó bá yín nà. That is just by the side. Mi tiẹ̀ fẹ́ máa lọ sí gbogbo ọbẹ̀ yẹn. You don't disclose everything to the government, and that's fraud. That's fraud. Even when you get money on TikTok and all the rest of it, and they still give you benefit, you have to disclose it to the government. It's not that you have to, you must disclose it. And if you're not doing it, it's fraud. Because according to Omowunmi now, she said everything. We all heard her. This isn't a make-up story. This is somebody that knows him in and out. Ló wá sọ gbogbo eléyìí. And when things catch up with you now, àwọn á máa sọ pé nìkan ló ṣe àwọn, wọn ò ní mọ̀ pé àwọn gangan ló ṣe ara wọn. You are making the system. You're not making the people who genuinely need this benefit wípé kó dọ́wọ́ wọn. Because ẹ̀yin, àwọn tí wọ́n ní ẹ̀, àwọn tí wọ́n deserve ẹ̀, wọ́n ti double cross ẹ̀. That's by the side. I'm not an advocate of the British government anyway, but I can speak about it. Ẹ jẹ́ n padà sórí voice note. Ẹ jọ̀ọ́, kí ni voice note ẹ fẹ́ kọ́ wa? Àti tó bá ní bàbá sí gbẹ́rẹ́ ó sí náà nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Nǹkan téèyàn bá ní kọ́ ló máa lò ní. Ṣebí life ẹ̀ ni bàbá sí gbẹ́rẹ́, ṣebí life bàbá ni, kí ló kẹ́ anybody? Táwọn iṣẹ́ àwọn àmọ́ ṣàmọ iye tẹ́yìn sí ni àbí àmọ́ nǹkan tẹ́yìn ṣe lẹ́yìn. Bàbá yìí ní ṣá, bàbá yìí ní ṣá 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 ṣá. And like I always tell people, without Baba, I tell you the truth, justice for Mohbad is zero. Because he's the only one, he's got the power to say yes or no. If he decides tomorrow to say everybody go home and rest, that is it. No matter the amount of your NGOs, gbogbo NGOs yín tẹ̀ ń ṣí káàkiri yẹn, foundations tẹ̀ ń ṣí káàkiri. The audacity for me. Ẹ ṣiṣẹ́, ẹ ṣí foundation, ẹ ṣí NGOs. Ẹ jọ, owó àwọn wo lẹ fẹ́ máa fi run ẹ̀? Owó àwọn wo lẹ fẹ́ máa fi run ẹ̀? Most charity organizations in the UK, àwọn tó ní àwọn founders wọn, wọ́n ń ṣiṣẹ́, they work. They work and they do it by themselves, self-funding. I do have, and I'm self-funding it. I don't go begging cap on cap in hands. Mi ò gbá bọ́ bára máa lọ káàkiri. Ẹ wá lọ ṣé NGO tán, ẹ wá máa sọ fún public kan wá máa kó. You are robbing Peter, you're using it to pay Paul without accountability. Ibo ni integrity yín wà? Ibo ni credibility yín wà? Ọ̀tẹ́yìn bá sọ̀rọ̀, wọ́n á léèyàn sọ̀rọ̀, á ná sọ̀rọ̀ jù. Sure. Charity begins at home. Charity, they say, begins at home. And people, what they want to do. It's not justice for Mohbad back home. I wonder what some people will feed on. I wonder. I wonder. People are going to get tired one day. People are going to get tired one day. And then at the every slightest opportunity, you want to report people at their place of work. Ó fẹ́ gbàjẹ́ lẹ́nu àwọn èèyàn. You want to start attacking people. Tó lọ́ba tó níjòyè.
Even in Nigeria, there is a level of ó máa ní level bí téèyàn máa lè ṣe ibi dé. Why do you think it is the right thing? Because you don't have a job and then you feel what you could do best is to attack people's source of income, is to attack people's source of livelihood. Make it make sense. Make it make sense. Ẹ máa ronú ara yín wò. Ẹ máa ronú ara yín, ẹ máa rò wò. I've always said it, pure water, pure water tó ń dá máa ń rò pé kò sí, kò sówó ń bẹ̀ yẹn. People make a lot of money there. You don't need so much to start that business. Just go and do something. Do something, let people know you're doing something. Not just keep relying on justice for Mohbad. One day, one day, one day, by the grace of God, the man will get the justice that he deserves, that he's yearning for. And then the chapter will close. We'll see what you want to talk about. 207 died in Makurdi in Benue State. Nobody spoke about it because it's kò sówó ńbẹ̀. Is this justice? Justice for Mohbad yìí. And you are not even sympathetic. You do not have no conscience. All you want to do is to try to drag you down and talk about the father of the boy. What has he done? Why do you record people without their consent? Only low lifers will do that. That you're keeping it for Ijo Ija or for what? You recording people without their consent. Even in Nigeria, tá a pè pé wọn ò mọ̀fin gan, wọn ò ṣe kinní gan, there is a law. And then you come and play it. You record people and then you go and play it. Ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ jọ̀ọ́, I'll use my mic for now. Thank you, everyone. God bless. Break mi ti tán. Ẹ ṣé o. Thank you, everyone.
Ṣé ó yá náà nígbà tá a dẹ̀ láwọn èèyàn wa.
Any responsible father? Akuku wà mí bá kan lọ sáré ṣe school runs ni, kò yé yín. So a ti padà sórí ìkànnì yìí. Thank you, Mommy Coach. Thank you, Iye Babagunwa, Your Highness. Submission well passed. You asked a question and I would like to answer. She said, "What is the essence of the voice note?" Maybe you missed that line when I've answered that thing before in my submission. That that is just a typical characteristics of anti-justice. The first person that recorded Baba and I came to play to the public was Tolani Oreni. Please, have you heard when Comfy recorded Baba and played it? No. All the true justice seekers, even not the message Baba come and play Baba. None. The true justice seekers will never do that. Only an anti-justice will do that. So we appreciate him for telling us, although we know where he belongs before, but making affirmation of where he belongs. Let me quickly go to Mr. Guresi. You want to speak? Mr. Gure Gure. Mr. Guresi. Ah, that's what Mr. Guresi. And they used the recording to abuse Baba on his platform yesterday. So the record is there. We have it.
Mr. Guresi.
Yeah, ó wà fi daytime láwa ìjọba fáwa lówó.
Ẹ apply, ìjọba fún yín lówó.
Ìyẹ́nàjì tí Ọlọ́run là ń jẹ.
Ẹ apply, ìjọba máa fún yín lówó.
Ní Naija.
Ẹ̀yà ǹdìbò. Ẹ̀yin náà bí akẹ́ lọ dá NGO kalẹ̀.
Ah, yeah.
Wọ́n lè torí tí yín bẹ̀rẹ̀ Mr. Gùrẹ́sì kan dẹ̀ bẹ̀rẹ̀ sí fún yín lówó.
Àbí kí Guresi lọ dá NGO kalẹ̀.
Ok, mo ti gbọ́. NGO àti foundation, ìwo ní àbí méjèèjì pọ̀? All join. Ẹ́ ẹ́ ṣé méjèèjì ni?
Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú foundation.
Ok.
Bá ti ṣe foundation báyìí kan máa pọ́n NGO lé lórí ni.
Àwa Àwa upgrade ẹ̀sẹ̀ NGO. Wàhálà yìí. First case foundation ni orí justice fún àbúrò Yomi. Tí Yomi kọ̀ tí ò address, tí ò attend sí. Àwa kò attend ẹ̀. Ṣé ó ṣe jẹ́ pé òun ṣe sọ pé bàbá ló kọ àwọn ẹ̀yẹn, àwọn tó ń rán kọ́kọ́ àbúrò rẹ̀ àá expose ẹ̀. Oh, yes. Ah, that's all. On the side. Yeah. Okay. I'm with you. All right.
Please exit from the cabin and place the metal object in a safe deposit.
Okay.
Saying I was just throwing and I see you on FYP and I enter the